المركز دار سعادتنا، ومحب المركز قد ساعده، وحبيب الله إمام الجند، ونحن الجند ونحن فداه. المركز دار سعادتنا، ومحب المركز قد ساعده، وحبيب الله إمام الجند، ونحن الجند ونحن فداه. المركز دار سعادتنا، ومحب المركز قد ساعده، وحبيب الله إمام الجند، ونحن الجند ونحن فداه. Yelma, ó fẹ́ jẹ́ kí àdúrà táwọn èèyàn ń ṣe fún ọ, ó sì fẹ́ jẹ́ kí àdúrà yẹn gbà. Ọlọ́run ti kọ́kọ́ yọ lọ́wọ́ mi wípé a ṣe the coach, bóyá ọjọ́ tó wọ́n fẹ́ fi ọ́sẹ̀ sí ni, torí ẹni fẹ́ bá ṣe the coach yìí, ó gbọ́ lárúbá jù ọ lọ. Wallahi alazim, ó gbọ́ lárúbá jù ọ lọ. Mo gbọ́ lárúbá rẹ̀ náà, mo lọ rí gbogbo àwọn lárúbá tó sọ, lárúbá rẹ̀ kọjú ìdáa wàdáa hadha alhabib, ìdáa mudiru almarkaz, ìdáa al-iktisaba iyyaha, wàdáa wà má dáa. Wọ́n rò pé sí lárúbá tí àfá yìí fẹ́ fi bá mi sí nìkọ́ ṣìrè, torí ọjọ́ tí a pèpè fún nìkọ́ ṣe, wọ́n fẹ́ ṣe clarification lórí conference call tí a ṣe lọ yẹn, torí àwọn èèyàn pa irọ́ gan. Yẹ́lmà náà ti pa irọ́ mọ́ mi gan. Mo fẹ́ sọ́làyé bó ṣe lọ fún yín ni, wallahi alazim, mo fẹ́ sálàyé rẹ̀ fún wa. Yẹ́lmà ò gbọ́ hadith annabi yìí. Yẹ́lmà, mo ti mọ mustawa rẹ̀, kò ń sẹni tó lè ka hadith tí ó dá gbọ́yé. Gbogbo tí Yẹ́lmà ń kà pátápátá, wallahi, ọ̀rọ̀ àwọn àfáà ni. Ọjọ́ tí mo join conference call, èmi tí mo lè join conference call, tí mo jáde sí pé gbogbo ń tẹ́ bá fẹ́ béèrè, ẹ máa béèrè, ó yẹ kó ti mọ̀ pé kìnìún lọmọ yìí, ó ti palẹ̀ mọ́ gbogbo yín. Gbogbo hadithi tó wá nípa Ibnatu Jawn, gbogbo ẹ̀yẹn mo ti kà. Èyí tó wà ní Sahih Bukhari ni, èyí tó wà ní Sahih Muslim ni, àtàwọn míì náà tó yá pé àti dọ̀ífù àti sọ̀híhù, gbogbo àwọn àhàdífì pátápátá ni mo ti kà, gbogbo ẹ̀ ló wà nínú làákàyè mi tí mo sì mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ tí kọ̀ọ̀kan sọ. Ìtọ́jẹ́ ń jọ́ ẹ̀kọ́ lù ẹni pé bá tí mo wo mo láìfù yẹn, bílẹ̀ bá pè wọlé, "Hello, ta ni ọ?" Báyìí báyìí ní ọmọ markaz ni mí. So ṣé mudiru sáfà ni mudir? Bẹ́ẹ̀ ni, àfà ni mudir. Ó yá, kí ni nǹkan tí mudir fi ń jẹ́ àfà? Ṣé Abubakar àti kí ló wà nínú garu Thawr? Eléyìí ò bá ní rí sọ, yóò bá lálàsí rẹ̀. Àwọn markaz bá ń pè wọlé, òun lálàsí wọn. Ah, ma wọ́n pè sí àwọn ìwà mọ́ kéwù ni. Mo wá pè kọlù yẹn, mo rí pé wọn ò gbé, so mo filẹ̀. Wọ́n wá padà wá pè wọlé, mo wá join wọn. Mo wá ń sọ fún èyí tó ń jẹ́ abroad wọn pé ìwọ gẹ́gẹ́ fúnra rẹ̀, láàrin èmi àti ẹ, hadith Ibnatul Jawni ẹ̀, jẹ́ kájọ fà á láàrin èmi àti ẹ, bóyá kó mọ̀. Ẹ̀rù ń bà sí bí wọ́n sọ pé mudiru ó challenge gbogbo markazi, káwọn tí àfá yẹn fi jẹ́ àfá láàrin èmi àti ẹ. Hadith Ibnatul Jawni ẹ̀, láàrin èmi àti jájọ ṣàlàyé rẹ̀. Wọ́n ní ara ó pè Yẹ́límọ̀, ó pè Yẹ́límọ̀, Yẹ́límọ̀ bá dé online. Ọlọ́run yọ yín. Ọjọ́ tí mo join conference call yẹn, ìyìn sí nílé. Tó yẹ kí mo bá wà nílé ni, màá ti tíra lẹ̀ fún yín báyìí. Ìyìn wo tíra kankan fún yín. Gbogbo ọjọ́ tí mo ń sọ̀rọ̀, ìyìn wo tíra fún yín. Gbogbo tí mo sọ náà agbárí mi lẹ́yìn hadithi tí mo kàn ká, tí mo wọnú, mo sáré wọnú chaati Sheikh Adam Mas'ud, mo sáré wọnú chaati wọn, tó pé hadithi yẹn, àwọn hadithi yẹn bẹnu chaati wa, hadithi yẹn mo ń ká jáde fún yín. Àmọ́ Yẹ́límọ̀ ó kó àwọn tíra síwájú báyìí, ó wá gbé laptop síwájú, ìwọ́n ń ka àwọn àhàdìsì yẹn, wọ́n ń tù mọ́kàn rẹ́rìn ni èmi ń ka àwọn àhàdìsì lágbàá. Yẹ́límọ̀ tó yá sí pé kò tó bá lè jáde sí mi gan níbi arba'una hadithan, kò sí ẹ̀lẹ́ tó tì mí gan níbi arba'una hadithan, kámẹ́ tí wàá sọ àwọn àhàdìsì èyí tá à ń sọ yìí nísìnyí. Ó ti ń fi ó ti Yẹ́límọ̀ ti ń fi ọgbọ́n pẹ̀lú rẹ̀ ní muhaddithu báyìí.
Wọ́n tó já sí pé ìyàtọ̀ ń bẹ láàrin mi àti ẹ nípa debate tí a ṣe lọ ẹ. Ẹni tó bá lọ wo debate yẹn, ẹni tó bá lọ wo fídíò tí mo ṣe, ẹ rí pé mo sọ lárúbá 11 minutes, mo fi ṣàlàyé hadithi yalla wa Aisha sanadan wa matinan, bó ṣe já sí pé kò bá láàká ìlọ. Mo lójú ọ̀nà àwọn mímọ̀ ń bẹ̀, òsúlù mẹ́rin ni mo kó wá ń bẹ̀. Gbogbo àwọn òsúlù mẹ́rin yẹn mo fi lábá ṣàlàyé. Mo sọ pé fahmul hadithi alfahmu al-zahiriyu tó bá ti ta'arọ́dọ̀ pẹ̀lú àwọn òsúlù tí mo fẹ́ kà yìí o, ká mọ̀ ìpá àwọn àfá o, wọ́n máa ń ṣe àádà nazar síbẹ̀ ni. Mo sọ pé alfahmul hadith ó gbọ́dọ̀ wà munsajim ma'a al-Qur'an, ó gbọ́dọ̀ wà munsajim ma'a al-aql as-sarih al-mutanawwir bil-wahyi, ó gbọ́dọ̀ wà munsajim ma'a at-tarikh, ó gbọ́dọ̀ wà munsajim ma'a maqasidi al-islam. Gbogbo tí mo sọ pátápátá wọn lárúbáà mi lọ́wọ́ lọ́wọ́, wallahi alazim, lárúbáà mi jù lárúbáà rẹ lọ. Mo wá wọ́n pé Ọlọ́run, wallahi alazim, Ọlọ́run fẹ́ fi ọ́sẹ̀ sí ni, torí kó bá jẹ́ kó bá lọ wá fún dìbẹ́tì wọn, èmi ò sí ọ ní èsì yẹn yẹn ni. Gbogbo pé ẹ wà dáa mudir, èmi ò ní bọ́ sọ pé afá kan sọ, ìmọ̀ mú ọwọ́, ìmọ̀ díọ́ pẹ̀lú kọ́ńdà ni. Wọ́n tó yẹ kí bá ti mo join conference call, mo bèèrè lọ́wọ́ ẹ pé limadha bawwaba al-Bukhari hadha al-hadith fi at-talaq, kí ló fà tí Bukhari fi bawwaba hadith yìí sínú talaq táà nábí ò sì fi arábìnrin yìí? Mo bèèrè lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀. Mo wá ní pé wa hal yajuzu tatliqu imra'atin ghayri mutazawwija? Wallahi yẹlmọ̀ rí dáhùn. Gbogbo tí yẹlmọ̀ ń ká, gbogbo tí yẹlmọ̀ ń ká, wallahi alazim, àti kódà tó fi mú dá obìnrin kan bẹ̀tán sọ́tọ̀ wà bẹ̀tán sọ́tọ̀ obìnrin kan wà bẹ̀ tí wọ́n kọ síbẹ̀ pé wà dayatuha hadinatun laha. Wallahi alazim, yẹlmọ̀ mọ̀túnmọ̀ dání ọmọ yàtọ̀ mọ̀túnmọ̀ dáyàtú yẹn. Ó yẹ́sẹ̀ lọ ń ká ọ̀rọ̀ àfó ní tafsiri fún ni, wọ́n yẹ́sẹ̀ lọ ń ká ọ̀rọ̀ àfó alhadith fún ni. Wọ́n ní gẹ́gẹ́ bí Ibn al-Hajar al-Asqalani ṣe sọ. Ibn al-Hajar al-Asqalani ní dáyàtú, kí náà ń pè ní dáyàtú? Ó yẹ́sẹ̀ lọ ń wo pé àfábàáyé sọ ni. Yẹ́lmọ̀ kò gbọ́ hadith annabi yìí. Mo sọ kíní kan fún yín, mo sọ fún yín pé hadith laysa kullu ma sahha sanaduhu sahha matnuhu. Kò yí ṣe gbogbo tí sanadu rẹ̀ bá fi lè wà sahih, kò yí ṣe gbogbo tí sanadu rẹ̀ bá fi lè wà sahih ní matnu rẹ̀ wà sahih tí mo bá yín sọnù. Ẹ̀yìn tí sọ́lù sanadu wà bẹ́ sí ìwọ gẹ́gẹ́ fúnra rẹ̀ sọ mọ̀ pé tí sọ́lù sanadu wà bẹ́. Ọ̀rọ̀ tó kà ní pé àwọn afá sọ pé àwọn ruwat tó wáyà yìí o, ìtì sọ́lù sanadu wà bẹ́, ká àdálàtò ruwat wà bẹ́, dọ́bùtò ruwat wà bẹ́, Adamu shudhudhi wà bẹ́, Adamu al-illa al-qadiha wà bẹ́. Sí èmi ló wá fẹ́ kọ́lé hadithi ni? Gbogbo àwọn tààrífàtì ní sí mo mọ̀ jù ọ lọ. Síbí takhrijul hadithi, síbí mo gbá sí conference call yín nígbà bàtà sọ pé kí n ṣàlàyé bó ní hadithi yìí ṣe jẹ́, mo ní hadithi kò sí hadith annabi Muhammad. Ó dẹ̀ yarí, ó sọ pé ẹ sọ fún lágbájá kó fi ìmọ̀ prúfù, kó mọ́ kàn sọ fún wa pé hadith yóò dá, kó fi ìmọ̀ prúfù rẹ̀ máa ìmọ̀ olótó nídìí. Ìwọ ní ìsìnbà tó fẹ́ ṣàlàyé wà tí wọ́n fẹ́ ṣàlàyé hadithi fún wa ní ìsìnbà tí wọ́n fẹ́ ṣàlàyé hadithi fún wa ní ìmọ̀ ìmọ̀ dá tí wọ́n prúfù wọ́n lọ́n. Al-ilmu laysa bir-riwayat, la yu'rafu, la tu'rafu al-haqa'iqu bir-rijal. Afálágbáyá báyìí sọ, afálágbáyá báyìí sọ, rárá, ọ̀rọ̀ rẹ̀ dàgẹ́ bí himaru ni tó yahmilu asfar, ó dàgẹ́ bí kẹ́tẹ́kẹ́tẹ́ ni tán kó tí wọ́n di tíra sí lẹ́yìn ni tí ò wúlò. Ó mọ́ markazi, manhaj wa ní markazi sórí àwọn tiwa, àwọn lo tawjihi, ọmọ ìgbà al-awwal at-tawjihi, ath-thani at-tawjihi, ath-thalithu at-tawjihi. Wọ́n ti wà jáhà wá fún mímọ̀. Mo kọjá ẹni tó yá sí pé ìṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ pé ó wáyé sọ fún pé hadithi èmi tèmi, èmi ń ṣe mọ̀kọ́lídù bí wọ́n ṣe ń ṣe mọ̀kọ́lídù, bí wọ́n tẹ̀ mọ̀kọ́lídù lásán ni ó. Ó fẹ́ tú hadithi, ó wá ní na bismillahir rahmanir rahim, mo bèèrè lọ́wọ́ rẹ̀ pé limadha bawwaba al-Bukhari hadha al-hadith fi at-talaq? Kò rí ṣàlàyé, wọ́n sáré wọnú kíní kan. Hadith kan wà, akhbarana Urwa an Aishata radiyallahu anha anna ibnata al-Jawn lamma udkhilat ala an-nabi. Àfáà yìí tán bèèrè lọ́wọ́ rẹ̀ kọ́nù, Ànábì ò fi arábìnrin yìí tán sọ fọ́nù, Ànábì ò fi arábìnrin yìí tán sọ fọ́nù. So bàtà Ànábì wá fi arábìnrin yìí, Ànábì wá sọ níbi ìrìwáyà kan pé anti taliq.
So tọ́lákún bẹ̀ yẹn, sí tọ́lákún ṣẹ̀rẹ̀í ni àbílọ̀ tọ́lákún lọ́gàwí? Wallahi yẹlẹ́mọ̀ kò rí dáhùn tá fi parí conference call yẹn. Àmọ́ kò sí tí wọ́n ṣe fún mi ni pé ẹ̀yin méjìlẹ̀ fèsì mi, ẹ wá wọ Ọlọ́run pẹ̀lú ọjọ́ orí yín àti irùngbọ̀n tẹ́ ní. Tó wáyé pé bá mọ ọjọ́ orí mi ló yẹ kí mọ sunkún ni pẹ̀lú irùngbọ̀n tẹ́ ní àtọ́jú orí yín. Wọ́n ń sọ̀rọ̀, wọ́n náà ń sọ̀rọ̀. Mo tó wá ní pé moderator dákẹ́, Fẹ́mi àti Yẹ́límọ̀ yìí kalẹ̀, torí mo fẹ́ kọ́ ní ẹ̀kọ́. O mọ usul fíkì tó mi, o mọ usul hadithi, o mọ tó mi, o tún mọ fíkì gan tó mi, o mọ tó mi. So bókàn à ń sọ fún ẹ pé ànábì kọ́ ló fẹ́ lágbájá. Wọ́n ní ẹ wọ́n fẹ́ ní pé ẹ gbà afáyé hadith tó ń tọ́ bọ̀ yìí kò yí ọ. Ó sì tó gbọ́ hadith yìí yénu yín. Ọ̀rọ̀ táwọn àwọn dòkítọ́rù ń sọ fún yín lẹ́ ń ká ọ̀rọ̀ tí wọ́n lọ ọkàlọ́ kó ẹwọ jẹ́ lọ́nà bàtí bìtìbìtì fẹ́ wa ẹnotisi yẹlmọ̀ àti àbúrọ̀rù, àwọn méjì yẹ péjì wọn wá dá bí pé ó ti gbọ́lódé. Wọn lọ ń ka tíra ní mo fún wọn lóríṣẹ́. Èmi tèmi ò ká kankan tèmi, mo tó lẹ́gzámù ọ̀tọ̀ tó ní tíra méjì tó ń ká. Kódà kí yẹlmọ̀ dé lóru òní yìí, ká dé lónìí pé ní kọ́ṣì bẹ̀rẹ̀ wà láyé tó jáde sí wọn. Ìbẹ̀rù mo jẹ́ fún wọn, wallahi lazim. Hakíkọ́ ní wáyé gbọ́, ìbẹ̀rù mo jẹ́ fún yẹlmọ̀. Èmi tó ń bá sọ, èmi tó ń bá tó ń fúrẹ́ sí ní sí ó gbọ́lá bá tóbi, wallahi tàwájọ bẹ̀rẹ̀ lọ́gàrà òbí ya ó kéré sí mi gan. Ah, sí tó gbé òkè níbi tí mo ń ṣe mo ní kọ́dù lábá mo ń sẹ́ndì ẹ̀sọ́ tí mi àti wájọ bẹ̀rẹ̀ lọ́gàrà òbí ya sẹ́, wallahi lazim ó kéré. Gbọ́lọ́bà rẹ̀ wà dáa al-mudir alikidika ó tí ìlú kankan òun bú mudir wọ́n bí mo ṣe fi mọ̀ ná lówó 11 minutes ìbú yàlá yẹ nìkankan, ìbú anybody, ìpẹ́ nìkankan ní káfíìr. Mo ṣàlàyé pé yàlá wa Aisha sẹ kò ń ṣe ànábì ò fẹ́ wọn ní ọmọ ọdún 6, ànábì ò sì súnmọ́ wọn lọ́mọ ọdún 9. Mo ṣàlàyé pẹ̀lú mímọ̀, mo mú ẹ̀rí wa ní sọ́tù Nisa, mo mẹ́rin wa ní sọ́tù Rum, mo tún bèèrè àwọn al-asila, àwọn su'al tó wá mustasab, tó wá mashru', mo tún bèèrè lọ́wọ́ rẹ̀. Wọ́n tún sọ pé, mo wá sọ pé, mo tún sọ pé hal huwa al-ma'qul أن النبي صلى الله عليه وسلم لم يطبق ما يأمر به القرآن وعليه أنزل هذا القرآن وهو المبلغ وهو المبلغ وهو المفسر؟ Mo tún béèrè àwọn béèrè wọn lọ́wọ́ yín, mo tún kún bẹ́, mo tún wọnú tarikh, mo tún ṣàlàyé tani pé Sayyidatuna Aisha, mo tún ṣàlàyé gbogbo àwọn nǹkan tó ń ṣe before kó tó di àkókò tòfúlà rẹ̀ àti lẹ́yìn ìgbà tòfúlà. Mo sọ àwọn nǹkan tó ń ṣe lẹ́yìn ìgbà tí tòfúlà rẹ̀ ti kúrò lára rẹ̀. Wọ́n tí ò ní ẹ̀ ní kankan tẹ́ fi wúlò fún Islam, kò sí mímọ̀ kankan lára yín rárá. Wọ́n wọ́n wọn òun jáde, wọ́n ṣe fídíò mọ́ bá yẹ́lùmọ̀ yìí. Ọlọ́run mọ̀, wallahi alazim, àdúrà èpè táwọn yẹn ṣe fún ọ tó bá yẹ pé Ọlọ́run kàn ní kó má gbà lórí ẹ̀, nítorí pé Ọlọ́run kàn fi ọjọ́ tó wá fún ní kọ́ṣùn. Wallahi Ọlọ́run fi save rẹ̀ ni, Ọlọ́run fi save life rẹ̀ nígbà Ọlọ́run dákun. Ọlọ́run sì tún wò pé ọmọ yìí mo tún fẹ́ yóò kó máa sẹnu rẹ̀ dìgbà tó wà wọ́lọ́run. Ọ̀rọ̀ rẹ̀ dàgẹ́ bí ọ̀rọ̀ tó tọ́lọ́ sọ pé law yu'akhidhu Allahu an-nasa bima kasabu ma taraka ala dhahriha min dabba walakin yu'akhiruhum ila ajalin musamma ila akhir al-aya. Ọlọ́run kan fi ọlẹ́ pé ẹ jẹ́ ká filẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ dàgẹ́ ẹni tó ń mutí, ẹni tó ń ṣe nǹkan tí ò dá, Ọlọ́run wá filẹ̀. Mo sì wò pé ha chachachachacha, bọ́ọ̀ mi bá ba yẹlmọ̀ yìí, wàláì bọ́ọ̀ mi bá ba yẹlmọ̀. Èmi tó wá sí pé mo wá sí conference call yìí, wọ́n àtẹni ẹni tí ń challenge gbogbo mùsùlùmí pé tí ń challenge gbogbo markazi pé ọya, mo challenge gbogbo ẹ̀yàn ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́, mo challenge gbogbo ẹ̀yàn ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́. Ẹni tó bá mọ̀ pé àfáyín, tó bá mọ̀ pé mùdírù, tó bá mọ̀ pé mùdírù àfọ́ ẹ̀sìn ni, kó jáde. Mo wá wá sí conference call, òun wà ń bẹ, wọ́n náà wà ń bẹ, ẹ̀yìn méjì wà ní mímú. Ha, wọ́n wò pé ẹwọlé yìí, èmi nìkan nífa láàrin méjì, òun sọ̀rọ̀, wọ́n náà sọ̀rọ̀, ẹ̀ sí ní mímú. Èmi ń ṣàlàyé, mo ń ṣàlàyé hadith fún ọ pẹ̀lú mímọ̀, mo dìọ́ pẹ̀lú òsúlù mẹ́rin, mo fi dìọ́ wọ o ní kankan tó fi dèmí. Ó kàn sọ pé ẹ afá kan sọ pé ẹ dáyà ẹ bẹ́ẹ̀ wọ́n tún ní kíní wáyà yẹn, afá yìí tani bọ́ sọ pé wọ́n tú, èmi ò nídìí wọ́n tú, jẹ́ kémi àtọjọ́ tú fúnra wa gẹ́gẹ́ kí náà ń pè ní hadith yìí. So ẹni tá a pé moderator tó yẹ pé kó dólà ó lẹ́tọ̀ọ́ láti máa béèrè lọ́wọ́ mi. Ìbéèrè tó bá ń béèrè lọ́wọ́ mi gbà mí, ó jẹ́ kí n máa gbàgbé àwọn kan tó fẹ́ béèrè lọ́wọ́ yẹlẹ́mọ̀. Tí bá di yẹlẹ́mọ̀ bá jọ wọnú fíkíù ní ìsìnkú gbọ́n fíkíù tó mi. Ṣé obìnrin tí ò bá yọnu sí yẹn lè fẹ́? Sóbìnrin tí ò bá lè yọnu yẹn lè fẹ́?
Ẹ wá sọ pé ẹ Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ka hadithi kan, ó ní hadithi kan bẹ tó dé pé nínú Sahih Bukhari, nínú hadithi 5256, pé an Abbas bun Sahal an abihi wa Abi Usayd qala tazawwaja an-nabiy sallallahu alaihi wasallam. Sai kalma tazawwaja yana ìrọ̀lẹ́ ń pamọ́ Ànábì, ìrọ̀lẹ́ ń pamọ́ Ànábì. Ànábì ò tazawwaja, Ànábì ò tazawwaja obìnrin yẹn rárá, kò sí ẹ̀rí fún, kò sínú kútùbù síyàr. Ẹ tó wá payọ́rọ́ débi pé, ẹ tó payọ́rọ́ débi pé dọ̀kítọ́rù yìí náà tó wá fi ń sọ wípé yálàwà Aisha àti Hafsa, àwọn ni wọ́n dé ète, àwọn ni wọ́n wá sí Ànábì ẹsẹ̀ ń fẹ́, Ànábì ẹsẹ̀ ń fẹ́ obìnrin lé wọn ni. Ọwọ́ akadébí kan wá ní falamma udkhilat alayhi, nígbà tán wá mú arábìnrin yẹn wá bá Ànábì níbi ìwáyà kan, nígbà tán Ànábì lọ bá arábìnrin yẹn, èwo ni ká mú? Kí ni problem ẹ̀yin sàlàfíà ìgẹ̀ náà? Hadisi yìí kò yé yín, títí Muslim tí Bukhari gẹ́gẹ́ ní sí ẹ̀rí ṣàlàyé. Ẹ wọ́n ń dá hadisi rú. Mú kàn wọlé, mú kàn gbà tí mo ń gbọ́ lecture títí doctor yẹn, mo ní pé sí kẹtẹ́ ẹni tó yẹ kó mú dúró rẹ̀, mú kàn sí báyìí bá àwa tẹ́ ń tú kí ní fún agbólógbò àrọ̀bíyá, agbólárúbáwá, agbólárúbáwá sẹ́ni tẹ́ ń tú fún wa yẹn, ní tẹ́ tú fún wa yẹn kẹ́ tó tú àmọ̀túnmọ̀ kẹtẹ́ ń sọ kẹ́ tó tú agbóyé. Mọ́ wọ́n pé àwọn tó wà bí náà sí Allahu Akbar, Allahu wà lọ́dọ̀ gbogbo àwọn tó jókòó níwájú prof, gbogbo àwọn tó jókòó níwájú dókítọ̀ yìí àbí dókítọ̀ yìí, àwọn tó jókòó níwájú dókítọ̀ yìí, wọn ò ní làákàyè dáwí báwọn. Bàtí ìyẹn ka hadithi fún yín, ń fi hadithi da'if, ń fi ń tú hadithi sahih. Ẹ sọ pé Sahih Bukhari asahhul kutub ba'da kitabillah, asahhul kutub ba'da kitabillah, wọlé kò lè ṣàlàyé ara rẹ̀. Ẹ tó lọ gbé Muslim wá tó ń tún jẹ́ kejì ẹ̀, Muslim tó khalafa rẹ̀. Ẹ wá rí pé Muslim ọ̀nà òṣì fún yín bẹ́ẹ̀. Ẹ wá yẹ sọ lọ gbé àwọn ahadith da'ifa tó yẹ pé Wákìdí àti Kẹ́líbí, tó yẹ pé àwọn méje wọ́n pè wọn kilahuma kadhab, matruku hadith ladisi wọn. Dókítà wa wọ́n gbé dókítà manzila yìí makanu nínú mímọ́, yàní makana yìí nínú ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá tóbi kọjá kẹmà hadith da'ifu tú sahih ló ti jọra wọn. Ẹ wọ́n present Mudiru Markaz gẹ́gẹ́ pé Mudiru Markaz wọ́n tí wọ́n ṣe. Wallahi alazim, Mudiru Markaz nìkan ló correct jù níbi hadithi. Wọ́n abadébì kan, wọ́n ní falamma udkhilat alayhi, nígbà táwa mú àwọn dókítà wọn sọ pé alábòsí láwọn kìíní hùn, ẹ ṣe sọ fún pé ó ṣe jásí pé àdísì ní ìkẹlẹ̀ ẹ̀ka, ẹ ṣe kàdísì alákọ̀ọ́kọ́ tẹ̀ kẹlẹ̀ kejì, ẹ wá lọ mú bí tí bó ti rẹ́pù obìnrin, bó ti rẹ́pù obìnrin. Ó wá ka hadithi kan, ó wá ní falamma udkhilat alayhi, nígbà tí wọ́n mú arábìnrin yẹn wọlé tó Ànábì, basata yadahu ilayha, Ànábì wa tẹ́wọ́ sí arábìnrin yẹn, faka'annaha karihat. Ẹ dákun, dókítà, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé a lè jẹ obìnrin ní ń pa ká tó fẹ́? Faka'annaha karihat. Wallahi alazim, ẹni tó bá gbólógọ́ àrọ̀bíyà, tó bá sì láàníyàn rẹ̀, tó bá fi tí ó bá tó yọ kó pé mùdúró yẹn sáfà rẹ̀, yọ kó pé ìsọmọ makazi, wà á rí pé wallahi alazim, gbogbo ọjọ́ náà tí Dr. Imran Eleha tí wọ́n lò lórí hadith yẹn, wallahi alazim, wọ́n dáwọ́rú mẹ́. Faka'annaha, mo kẹ́ wọ́n pé dr. Agbọ́lábáwà kò ní dìkẹ́ kan, àwọn ọmọdé kọ́lẹ̀ ń túkéwú fún, àwọn sanáwì kọ́lẹ̀ ń túké fún, ìtẹ́fẹ́ tún àti mọ̀túnmọ̀ ẹ̀kẹ́ tó tú. Ẹ̀mẹ́mi wọ́n sọ pé faka'annaha karihat dhalik, ó wá fẹ́ dàgà ìparábìnrin ẹ̀ tí Ànábì ṣe wọn òdùnmọ́. Faka'annaha karihat dhalik, Ànábì náwó sí ìyàwó tẹ́lẹ̀ ọ̀sẹ̀ fẹ́, ó wá sí báyìí, ìdá ni wọ́n fọ́ sí ẹ̀fà Ànábì ni Ànábì ò lè ṣì báwọn láyé láyé. Kayfa la yutabbiq ma ya'muru bihi al-Qur'an wa alayhi unzila hadha al-Qur'an. Àwọn sọ wípé àdísì yìí, àdísì yìí, àdísì yìí ó ń takò al-Qur'an. Problemu tó wà ní hadithi ni pé Bukhari ló gbà wá. Mùdírù bá Bukhari jà, kò sẹ́ni tó ń bá Bukhari jà, à ń ṣe àdúrà fún Bukhari náà, tó gbìyànjú ní Bukhari, but ẹ má jẹ́ kí àdísì yóò make sense sẹ́. Ànábì ìdàn Ànábì wọn fọ́sí rẹ̀, fa amara Aba Usaidin an yujahizaha wa yaksuwaha thawbayni. Ẹwọ àdísì yóò lójútù, wallahi láti àdísì yóò lójútù. Tó bá gbé bá mọ̀ bá ṣe fẹ́ràn àdísì tó ní, ẹ mọ̀ yìí pé tó lè mú yàn mọ́ sọ pé àdísì yóò lójútù. Mùdírù ń sọ fún yín pé, tí mùdírù ń sọ fún yín ni pé ẹ wá ní Ànábì kharajna ma'a Rasulillah. Ẹ dákun, ta ni Abu Usaid? Èyí ṣe tó jásí pé àrí Abubakar níbi hadithi yìí, àrí Umar bí hadithi. Ẹ bá fẹ́ mú àwọn dòktór, gbogbo àwọn dòktór àti gbogbo àwọn tán tù, ẹbí lọ́wọ́n pé Ìgbà wo ni hadith yìí ṣẹlẹ̀? Ìgbà wo ni hadith yìí ṣẹlẹ̀? Sí qabla ni, sí qabla lè hijira ni àbí ba'da lè hijira? Ẹ bèèrè lọ́wọ́ wọn, wọn ò mọ̀. Ẹ bèèrè àti dókítọ̀ ní àti professor, ẹ bèèrè lọ́wọ́ wọn pé ìtàn tí wọ́n gbogbo wọn sọ yìí pé ẹ máa wo, ẹ máa wo fẹ́nu tí mùdúrù mọ́ kásì fi ń tú kí ní o. Ẹ bèèrè lọ́wọ́ pé ìgbà wo la Ànábì fẹ́, ìgbà wo gẹ́gẹ́ la Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ìgbà wo ni Ànábì Muhammad fẹ́ arábìnrin? Wallahi láti kò sẹ́ tó lè dáhùn rẹ̀. Sí qabla lè hijira àbí ba'da lè hijira? Sẹ́rí tàbá fẹ́ tú hadithi, tàbá ń sọ ọ̀pá ìtàn, bàbá Sheikh Adam nínú tírà wọn tí wọ́n ń pè ní Nasimu Sọba, kódà wọn wà níbi aslu qabail Yorùbá wal qabail mujawira laha fi Nigeria. Bàbá Sheikh Adam sọ pé inna tarikha la yakunu bidhann. Tàbá ń sọ ọ̀pá ìtàn, la yakunu bidhann, wa inna dhanna la yughni min al-ilmi shay'a, wa innama yuda'u at-tarikhu ala qawa'id al-yaqin, faman wada'ahu ala adh-dhanni faqad wada'ahu ala ma huwa awha min bayt al-ankabut. Inna at-tarikha la yakunu bidhann. Ìtàn tẹ́rí yẹn kò yí ń ṣe mòròmòrò pé bàtọ́ wá, ó dà pé bàtọ́ wá ṣẹlẹ̀ báyìí, wà lẹ́bí dọ́kítọ̀ ṣe ń túnú, ó wá dà pé wá ṣẹlẹ̀ báyìí, ó tún wá rí báyìí, ó yá wá, ẹ lọ wọnú volume 9 níbi Fathul Bukhari, nínú Fathul Bari, fi sharh Sahih al-Bukhari, wà lọ rárá dòkítọ́rù, inna at-tarikha la yakunu bidhann, ìtàn la yakunu bidhann, àìkín ìtàn yìí kí ṣe pé mòròmòrò, wa inna dhanna la yughni min al-ilmi shay'a, mòròmòrò kò ní kankan ṣe pẹ̀lú mímọ̀, wa innama yuda'u ala qawa'id al-yaqin ni ẹni wọ́n bẹ́ sọ ìtàn, ẹ gbé sórí òtítọ́ báyìí ni. Ẹ̀yin gẹ́rí pé bàtẹ́ ń sálàyé kí ni ẹ̀ ń kàn ń dàrú mọ́ wa lọ́wọ́. Mo rò pé dókítà agbọ́lárúbáwá ní tó wà nù kí ní ẹ mọ́ sọ pé ó wá fẹ́ dàgẹ́ bí ké wọ́n yẹn tún tẹ̀sí bí báwọn, ó fẹ́ dàgẹ́ bí bó. Fa innama yuda'u ala qawa'id al-yaqin, a máa ń gbé ìtàn sórí lórí òtítọ́ ni, lórí pé ó dá wa lójú ni. Faman wada'ahu ala dhann, ẹni tó lè gbé tàn sórí pé mo rò pé ó yà pé bàtí Abu Usaid wá dé, ẹ̀yìn bàtà nìkan wá dé, bàtà nìkan tó wá ṣe kíní, ó ní faman wada'ahu ala dhann faqad wada'ahu ala ma huwa awha min bayt al-ankabut. In tó fi ń rẹ, in tó fi ń yẹ̀yẹ́ ju ilé aláǹtakùn lọ. Tó ẹgbẹ́ aláǹtakùn ló ṣe wàhálà látàárọ̀, yóò ti kọ́ ilé yẹn, ilé yẹn ó fáyín gan. Ẹni tó lè bá kẹ̀dẹ̀ kan àgbọ̀n dànù ní wàláhì bọ́rọ̀ òun ṣe rí ní gbogbo ọ̀rọ̀ yín báyìí ní gbọ̀n dànù báyìí ni pé irọ́ ni, ẹ gbé sórí qawaidul yaqin. Gbogbo àwọn ẹ̀yẹ tó gba àwọn kí ó tó mẹ́wàá ń ṣe Allahu akbar ní kò sọ àwọn kí ó mọ́, kò sẹ́ni tí ń ṣe bá fù mọ́. Ha tó sí mú wá sí dọ́ìfù nísì báyìí, ẹbà níbi ló ẹbà yálàwà Aisha, ẹbà olówó kọjẹ́. Tàbá ń sọ ọ̀pá àwọn sí ẹ̀mọ̀ pé yálàwà Aisha gba hadithi wá gan pẹ̀lú nǹkan tẹ̀lẹ̀ mọ́ yálàwà Aisha yẹn, hadith yálàwà Aisha dọ̀íf, gbogbo àwọn hadith wọn dọ̀ífà ni. Tó gbẹ́ ní pé eléte ni wọ́n. Àwọn àti yálàwà Hafsa náà lọ bára wọn pé jẹ́ ká obìnrin yìí fáìmọ̀, ó máa ń fáìn jù wá lọ. Bánàbí bá dókítà yìí náà ẹgbọ́ kẹtẹ́ sọ ni, obìnrin yìí máa fáìn jù wá lọ, obìnrin yìí máa fáìn jù wá lọ. Tánàbí bá lè fẹ́ wọlé, àníbì mọ̀ ní mọ̀ ní ráyè tí wá fa ní lẹ́nu àwọn yálàwà Aisha àti yálàwà Hafsa, àwọn méjì lọ dá létí pé wáyà yìí, alágbádá wáyà yìí. Bánàbí bá dọ́dọ̀ rẹ̀ sọ pé a'udhu billahi mink. Òun náà dókítà wá sọ pé bàtánàbí wá dé, òun náà sọ pé a'udhu billahi mink. Ànábì wá ní ah ọdún sọ báyìí yá mọ́ lọ lẹ́yìn. Ah, la hawla wala quwwata illa billahi al-azim. Ẹ̀ndẹ̀ ti kàdísì lẹ́ẹ̀kan yí pé faka annaha karihat, tẹ́ sọ pé kò gbà fà nẹ́bí lẹ́tọ́. Ah, ẹ̀wọ́, wallahi al-azim, ẹni kan pa mímọ̀ tí mo gbọ́rọ̀ dókítà gbà á, àwọn mọ́lẹ̀ kí tó wà níwájú náà sí Allahu akbar, Allahu akbar, náà wallahi àwọn lè yí kai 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 kai, Ọlọ́run nìkan ni ó láyé. Wallahi al-azim, ìmọ̀kọ́lẹ̀ léyìí, wallahi al-azim, ìmọ̀kọ́lẹ̀ léyìí. Ha, ọwọ́ sọ bẹ́ẹ̀ fà nàbí, ànábì wa lè pàtó wá déta, àwọn èèyàn sọ, wọ́n sì wọ́n sọ ní fún àwọn fábílì wọn pé kàtà ní kí n sọ ní, kàtà ní kí n sọ ní. Wọ́n tó sọ pé da'uni ashqa, da'uni shaqiyya, da'uni shaqiyya. Dókítà tó bá kàn ní ìgbà tó ṣe tú, àmọ́ ìtumọ̀ rẹ̀ ni pé da'uni shaqiyya, ẹ jẹ́ kí n sórí ibú ní ìtumọ̀ rẹ̀. Da'uni shaqiyya, ẹ jẹ́ kí n sórí ibú. Ìtú wọn ẹ jẹ́ tó mú ríwáyà àdísì ní àdísì, ẹ jẹ́ tó mú mi wá fún yín ni pé ẹ tó mú mi wá níbi tí Muslimu tí wọ́n tánàbí bá sọ̀rọ̀ tán, tó wá sọ pé ta ni wọ́, èmi ò ṣe, èmi ò mọ́rí. So anábì wa pàtì, so wọ́n á bèèrè lọ àtẹ̀dìrí man hadha, so many yìí, so many yìí. Ó kàn ní wọ́n ní lá, wọ́n ní hadha Rasulullah, wọ́n ní ee, wọ́n ti sórí bú báyìí. Tẹ́ bá lè sọ wọ́n ti sórí bú yẹn, tẹ́ bá sọ papọ̀ mọ́ da'uni àṣàkíyà tẹ wíhùn, Ó fi rẹ̀ pé arábìnrin yẹn ó sọ pé òun sóríbú, ó wá padà wá sóríbú yẹn, ó wá padà ya wèrè. Bàtà arábìnrin wá ya wèrè, ó wá padà di pé wọ́n rìn káàkiri. Ìwáyà mi náà túnú o. Ẹ̀dàkọ̀ àníbìtà wá pé bu'itha rahmatan lil alamin, lóbìnrin wá fọ́nì lọ́fù fún, lóbìnrin wá padà wá ya wèrè nítorí rẹ̀. Ànábì wá ní kankan sí sí. Kájẹ̀ sọ wípé arábìnrin yìí ó sọ fún Ànábì pé sẹ́rí wallahi lazim, mo tún sọ fún yín pé ìfẹ́nú gẹ́gẹ́ ní àwọn tó tún hadith yìí. Ànábì tẹ́ sọ wípé obìnrin sọ fún wípé a'udhu billahi mink látara kún òun mọ́. Kí ní gan inú kún mọ́ bí mo sì fẹ́ ṣàlàyé ẹ̀gẹ́ mọ́. Ẹni Ànábì pa Abu Usaid láṣẹ pé kó lọ mú arábìnrin yẹn wá. Arábìnrin yẹn wọ́n wá fi wá mú wá láti ìlú wọn. Wọ́n kàn mú wọ́n mú wá bọ̀ gẹ́gẹ́ bí gànámù tí ó mẹ́ni tó ń fẹ́ lọ bá. Ok, Abu Usaid ní sáré ká pé wàlíyù rẹ̀ ni. Wàlíyù wá ní sọ fún yín pé Ànábì òjíṣẹ́ Ọlọ́run kan ní pí ọ. Àbí sẹ́yìn náà wọ́n lè mú yín jáde kankan máa mú yín lọ bì kan kẹ́ máa tẹ́ lọ. Ẹni àwa àgbòlá ń lọ. Àbẹ́kẹ̀lẹ́ sọmọ dírẹ́fà yín, àbẹ́kẹ̀lẹ́ ọ́dà Uber, ẹ̀kàn tẹ ibì kan sí, ẹ̀kàn tẹ location kan láti máa gbé mi lọ. Rárá rárá, possible. A ní kí ni yóò bá láàká ìlọ tán sọ fún yín nù. Wọ́n ń tì káàkiri, bàtọ́ wá débẹ̀, ibẹ̀ náà lè ṣe àwọn máa pẹ́ ta ni wọ́n, kò wá ṣe àwọn máa nẹ́bí tó fi mú wọ́n láti lé wọn tó fi débẹ̀, kò wá máa nẹ́bí. Àá, kò máa nẹ́bí láti tó ti mú wá tó fi débẹ̀, kò wá máa nẹ́bí. Àá, rárá o, rárá o, rárá o, kò lọ o, kò lọ o. Ní tá sọ fáwọn èèyàn tó ń dá sí hadith yìí pé ẹ̀yin lẹ gbọ́ hadith yìí yé, títí Muslim ò clear. Wallahi alazim, tẹ́ bá ní tíra tó bá gbé wáyé pé Ànábì fi arábìnrin yìí, ẹ mú tíra yìí jáde, kò sí tíra yìí náà challenge anybody, gbogbo ẹ̀ sàlàfíà pátápátá àti gbogbo ẹ̀ tẹ́ mọ́ tíra ká, ẹ lọ mú tíra tánàbì ti fi arábìnrin yìí wá, ẹ lọ mú wá. Títí Bukhari gẹ́gẹ́ fúnra rẹ̀ òye, hadith ti Bukhari yìí kò yé kankan, títí Muslim tó takò ti Bukhari. Ànábì ò fẹ́ èyí tí Bukhari ló dá wà lálẹ́, Bukhari ló lọ bá wábà hadith ibi sí abẹ́ tọ́láàkì. Wọ́n yìí sọ fún ẹ pé fíkíhù Bukhari fi tabwibi, bí Bukhari bá lè bá wábà hadith kan síbi kan, ajá sí pé fíkíhù rẹ̀ ni. Lábí bèèrè lọ́wọ́ yẹ́lmọ̀ kò mọ̀, kò mọ̀, kò mọ̀, kò mọ̀ ìdájọ́. Mo bèèrè lọ́wọ́ rẹ̀ yìí pé limadha bawwaba al-Bukhari hadha al-hadith fi talaq. Mo tọ́ bèèrè lọ́wọ́ pé hal yajuzu tatliqu imra'atin ghayr mutazawwija, wallahi kò mọ̀. Wọ́n yí mi, ìmọ̀wó ní kíní kan, ọ̀dá òun fẹ́ fi mímọ̀ ṣàlàyé rẹ̀, lọ́dọ̀ àwọn ní mustalah hadith, wọ́n á ní kíní kan lápẹ́ ní tisọ́lù sanadi. Dákùn, pàtó dákùn ní tisọ́lù sanadi nísìn, so fẹ́ kí mọ̀ kó mọ́ ni. Sí sanadi yẹn só ní pọ́blẹ́mù? Pàtó dákùn ní tisọ́lù sanadi yẹn, só lè dákọ̀ àwọn rìjáàlì, gbogbo àwọn rìjáàlì só lè mọ́ ṣàlàyé wọn ni, ó ṣàlàyé wọn rẹ́dìmẹ̀dì ló ń kà náà. Tíra táwọn kan ti kọka ìwọ ló ń káfẹ́ mi, èmi ò nídìí pé àfáà báyìí sọ, èmi ò gbọ́ bí tẹ́ ti mú mímọ̀ gẹ́gẹ́ fún ọ níwọ̀n sọ fún ẹ pé gbé sí làákàyè rẹ̀, gbé sí làákàyè rẹ̀. Ànábì tó yá pé Ọlọ́run bá fi Ànábì, Ọlọ́run fi àzọ́mọ̀, Ọlọ́run fi ròyìn Ànábì, Ọlọ́run fi àzọ́mọ̀, Ọlọ́run fi ṣe kíni, Ọlọ́run fi ròyìn, ó fi ròyìn ìwà Ànábì. Innaka la'ala khuluqin azim. Inú àzọ́mọ̀ náà ni pé Ànábì ní ta'affuf, Ànábì ò ṣe ṣàwání. Ẹ wọ́n sọ níbi ìdí tó yá sí kó fẹ́ràn obìnrin. Wọ́n tó sọ bí nǹkan pé ẹnìkan bàbá arábìnrin yìí, òun ni Nu'man, Nu'man Kindi, tó bí arábìnrin tán pè ní Asma'u yìí, bàtó sí Islam, ó pé já Rasulullah Musliman, ó wá sí Islam. Bàtó wá sí Islam tán wá sọ fún Ànábì pé Ànábì, sí mo lè fún wọn lóbìnrin tó yá pé òun ní fi ń dájú náà obìnrin Lárúbáwá? Ànábì wá sọ fún mi pé ẹ mọ̀, ó dàgẹ́ bí mùrídí wá bá ṣéwù rẹ̀ pé ẹ dákun sí a lè ṣe hádíyá fún yín. Ẹ̀sànábì di àgbà wọn ṣéwù pé tí a lè ṣe hádíyá fún yín. Ànábì bá tó ṣe wá sọ fún Ànábì, Ànábì pé bẹ́ẹ̀ ni mo fẹ́. Ó wá ẹ̀sìn ọlọ́mọ ọmọ rẹ̀ wá. Ẹ wá wàlá àdìsí dòkítọ́r, wallahi alazim, ẹ gbà, ẹ sáà gbà pé àdìsí dọ̀ífù ni, ẹ kàn gbà pé àdìsí dọ̀ífù ni. Ẹ má wulẹ̀ wá kankan fún, mùdíwù ti ṣàlàyé rẹ̀ fún yín pé dọ̀ífù ni. Ẹ má wulẹ̀ dààmú ara yín. Wallahi alazim, ẹ má wulẹ̀ dààmú ara yín. Ẹ kàn wá makhraju ni. Ẹ wá wá makhraju ni pé ẹ pàá sọ pé ìyá wa Aisha lè tè ní wọn. Ète tó yíta pé ad-dalu ala al-khayri kafa'ilihi. Tàbá ṣe mọ̀ wá ṣe mafhumu mukhalafa rẹ̀, ad-dalu ala ash-sharri kafa'ilihi. Àwọn méjì wá ní pé ìyá wa Aisha pé tó èmi bá dírun rẹ̀, ìwọ́n mọ́ bá tọ́lá alìsẹ́sẹ̀ rẹ̀. Ibẹ̀ náà ti sọ fún pé wò, sọ fún pé, sọ fún Ànábì pé inni a'udhu billahi, sọ pé a'udhu billahi mink. Ẹ̀yin wá, ẹ mú hadith yẹn wá, ẹ fi báàkì wípé a'udhu billahi minka tó wí yẹn yẹn, Àwọn tó gbé wá fún un hadith wọn sì ní ìsìn tọ̀rin fún ni hadith wọn lẹ́sẹ̀lẹ̀. Tẹ́bá lẹ́rìí tó fi lẹ́sẹ̀lẹ̀ mú wá, ẹ̀ka wọn sánádù rẹ̀ fún yọ, ẹ̀ka wọn sánádù rẹ̀, ẹ̀ka wá fún wa. A sọ wípé problem méjì ló wà, problem mẹ́ta, màdárò hadith mẹ́ta náà ni tí wọ́n wá látọ̀dọ̀ Wákìdí, wọ́n látọ̀dọ̀ Al-Kalbi àti turuku munqati'a. Kò ní sílsílà kan tó wà marfu'a, kó wà muttasila dọ́dà Nabi Muhammad tá sọ fún yín nù. Mùdíwò ń sọ fún wa, wallahi láti mùdíwò rí ti Bukhari. Ìtí mùdíwò ń sọ fún ní pé ẹ̀yin tó bá dánú Bukhari ẹmú jáde. Wọ́n ní bàbá mi ń lo, wọ́n ní bàbá mi ń lo Bukhari, bàbá mi ń lo èyí tí ó wà sahih ń bẹ̀ ni, èmi náà sì ń lò èyí tí ó bá dá ní ká mú kúrò. Tí mùdíwò sọnù, tí mùdíwò sọnù náà, ẹ̀yin lẹ́fẹ́ sọ pé gbogbo tó wà ní Bukhari ló dá, ìfúrọ́tì sínú àṣejùnú. Kíyàn tó sọ pé kíyàn tó máa dọ̀áfà àhàdìsì Bukhari láì ní mímọ̀ tẹ̀fríìtì túnù, àmọ́ wá sátí ló dájú sẹ́wọ̀n bá ní àfáyín òun náà dọ̀áfà àwọn àhàdìsì tó wà ní sọ Bukhari, tó yìí sọ pé tó sì ń sọ tó sì ń sọ tó sì ń sọ tó sì ń sọ pé sọ Bukhari yìí sẹ́ àlè sọ pé àlè sí ẹ̀yìn tí bá rẹ̀ kọmọ jẹ́ asọ́rọ̀ kútù ba'da kitabillah tó ní kíni sóò lọ́wọ́ kọ́ dé ni. Kódà Bukhari wọ́n sì wáyé, àwọn àfáà kan wọ́n ti bá lálàsí àwọn àhàdìsì rẹ̀ before kí Bukhari tó dé. Kò ní kí Bukhari gẹ́gẹ́ fẹ́ lálàsí àwọn àhàdìsì tó padà wá sọ yí Bukhari, àwọn àfáà yìí ti sọ̀rọ̀ nípa ẹ̀rẹ́ ìsọ̀rọ̀ àdìsì yóò dá. So àwọn bí i kí làdìsì ìfẹ́ bí fún wa ẹ̀fà wàhálà ìjáde mélòó ni Abu Usaid bá nàbí ṣe? Ìbéèrè nu. Wa kharajna ma'a Rasulillah, àwa jáde pẹ̀lú ànábì. Ṣé Abu Usaid wà nínú àwọn tó ń jáde pẹ̀lú ànábì ni? Tálọ́kọ́kọ́ gba Islam láàrin Abu Usaid àti bàbá Asma ibnatul Jawni? Tálọ́kọ́kọ́ gba Islam tó fi di pé ó wá bá ànábì Musliman, ó wá ní kékeré fún lẹ́ni tó fi ń dájú. Bàbá, wallahi hadith tẹ̀ mú wá kò lọ o, hadith dọ̀ífù ní sà. Ah, hadith dọ̀ífù ní. Ah, wallahi hadith dọ̀ífù ní yìí nǹkan mọ̀, wallahi yìí mọ̀ bóyá kẹ́kẹ́ máa ó wù mí kí dókítà kẹ́kẹ́ máa gbọ́rọ̀ tí mo ń sọ yìí. Hadith dọ̀ífù lè mú wá sẹ́. Ètò wà bàbá jẹ́ ni pé ẹtún wá ẹtún ẹbá ẹsẹ̀ tó dùn mí nípa bẹ́ẹ̀ ṣe pẹ̀lú bàbá mùdírù yẹn, ẹ pẹ̀sẹ̀ntì mùdírù pé mùdírù gbọ́n kankan yé. Mùdírù ń sọ fún yín pé hadith ṣé mùdírù tí ó gbọ́n kankan yé ní mùdírù hadith yẹn ó jọ pé Ànábì fẹ́ rẹ́pù rẹ̀ tó tọ́. Ẹ jẹ́ ká kà fún yín kẹgbọ́. Kharajna ma'a an-nabi sallallahu alaihi wasallam, ajáde pẹ̀lú annabi, ìkí Ọlọ́run Ọlọ́run kuma bá, hatta intalaqna ila ha'itin, tó fi dípé adé ọgbọ̀ oko kan, yuqalu lahu shout, wọ́n pè ọgbọ̀ oko ní shout. Hatta intahayna ila ha'itin, tó fi dípé adé bí àwọn ọgbà méjì kan, fajalasna baynahuma, àárín bẹ̀lá jòkó sí. Faqala nabi sallallahu alaihi wasallam, anabi wa ń sọ báyìí pé, anabi kí Ọlọ́run Ọlọ́run kuma bá sọ báyìí pé ijlisu hahuna, yàyín náà jòkó sí o, yàyín náà jòkó sí o. Wa dakhala wa qad utiya bil jawniya, anabi wa wọlé, wọ́n ti mú obìnrin yìí dé. Fa unzilati ló wà bẹ́ẹ̀ fi baitin fi nakhalin fi baitin Umaymatu ni wọ́n ṣe Umaymata tọmọkéwọ́n yìí pè fún ìtẹ́bí tù kò possible, torí pé arábìnrin yìí wọ́n lọ mú wá ní útìyá ni. Torí pé tẹ bá sọ fún wa yìí pé unzilati fi bayti Umaymata, ẹ tún sọ pé wọ́n lọ mú wá sínú ilé rẹ̀ náà ni. Ẹ ń ṣe ní mùdọ́fù mùdọ́fù lé ní kò sí mùdọ́fù mùdọ́fù ilé. Ọmọ kéwù yìí yẹn kò gbọ́, kò mọ Lárúbáwá ká, ẹ̀yin ò sì correct rẹ̀. Ẹ̀yin sọ bí kẹgbẹ́ mùdúwò mọ̀ yàtọ̀, mùdúwò mọ̀ tán pè ní, mùdúwò mọ̀ tán pè ní dáyàtù. So àjára sí mùdúwò sí kàrádà, àjára sí mùdúwò sí jẹgináwó. So fàwọn sì láti fi baitin, wọ́n wá mú arábìnrin yìí sọ̀kalẹ̀ sínú ilé kan. Tálẹ́ntọ́ mú sọ̀kalẹ̀ Umaymatu bintu kini An-Nu'man bin Sharahil na mú sọ̀kalẹ̀ síbẹ̀. Wà máa hadayatuha, ẹ má bá mi dé mọ́lẹ̀ o. Ó wá wá pẹ̀lú arábìnrin yìí o, ẹnìkan tó jáde pé òun ló ń, ẹ jẹ́ ká tú dáyà báyìí, ẹ jẹ́ ká tú lọ́mọ ọ̀dọ́ rẹ̀, tó pé dáyà tú a máa tú obìnrin tí máa báyàn fún yàn lọ́yàn. Hádínà tó ń là arábìnrin yìí ní múrítò. Ìdání ìròyìn tó fi ròyìn bọ̀ ní sàjá tí obìnrin tó mú wáyé olówó ni, ọlọ́lá ni, ẹni tí ò ní bùkátà sí pé ẹ fún mi kí tó jẹ ni. Ẹ máa wo tó fi lọ́mọ ọ̀dọ̀. Wọ́n ní falamma dakhala alayha an-nabiy sallallahu alayhi wa sallam, nígbà tó nàbí wa wọlé tọ̀, qala habi habi nafsaka li, ànábì sọ pé dákun fún mi lára rẹ̀ nínú ilé, fún mi lára rẹ̀. Ẹ máa wo qala tó ní wa hal tahabu al-malikatu nafsaha lis-suq, orí mi tí mo dé, Mo lọ́mọ ọ̀dọ̀, mo sì báyìí, mo sì báyìí. Ṣé èmi tí mo jó lówó, tí mo jẹ́ nǹkan máa kàn á fọ́dínárì wọ ìwọ ọ̀fà sí máa fọ́ ní ìfọ̀n ní ara mi ni? Kọ́ọ̀lá, ẹ máa gbọ́ ó ní kọ́ọ̀lá yà yìí nísìn, kọ́ọ̀lá yà yìí, ẹni tó gba ìwáyà wà ló ń sọ kọ́ọ̀lá òkú sànábí o. Tọ̀ fa ahwa biyadihi, ẹ máa wo kọ́ọ̀lá ẹ ta ló sọ kọ́ọ̀lá yà yìí? Ìdàn Abu Usaid ló sọ kọ́ọ̀lá. Sí Abu Usaid wà nulẹ̀ tó fi mọ̀ pé ànábì fẹ́ fọwọ́ kàn? Ẹ wá ní kọ́ọ̀lá. Abu Usaid wá sọ pé fa ahwa biyadihi, ànábì wà ra náwó rẹ̀ báyìí. Ẹ máa wo, wá ní pé yada'u yadahu alayha, yada'u wádọ́'a, yada'u wádọ́'a, ó gbé kalẹ̀, yada'u ó wá gbé, yadahu mafúlù bínú, ó gbé rẹ̀, alayha ó gbé lé ní àlá òní on ha yẹn àìdún aláwù mẹ́mọ́ obìnrin lọ́lọ́bá. Ànábì gbọ́wọ́ lárábìnrin yẹn ni, kò sí pé ó fẹ́ gbọ́wọ́lé tẹ́tù. Ànábì gbọ́wọ́lé arábìnrin yẹn báyìí ni lítẹ̀skúnà láàmù yẹn, láàmù tààlìlì ni pé sábàbí tánàbí fi gbọ́wọ́lé ni pé káìkáì mọ́jẹ́ káwọn yẹn mọ̀ pé kí ló ṣẹlẹ̀ báyìí náà, mọ́jẹ́ káwọn yẹn mọ̀ pé mo ní kó fún mi nǹkan tí mo ní kó fún mi yìí. Ẹ máa gbọ́ o. Faqala tó ní a'udhu billah. Ṣé ẹ̀yin bí ẹ bá ń ka sẹ́ni ṣé kí n ka tíra ni? Àwọn tíra kan bẹ, bí ẹ bá ń ka, ọ̀nà tó bá ń gbà ká àwọn tíra yẹn, ó sì mọ ọmọ tó ń ṣẹlẹ̀. Wọ́n ní a'udhu billahi mink. Wọ́n ní faqala, ànábì sọ pé qad udtu bi ma'adhin, ó ti wá búra, ó ti wá búra pẹ̀lú nǹkan tó ó ti búra pẹ̀lú ní tàfẹ́ búra yìí o. Thumma kharaja alayna, ànábì wá jáde sí kíni, ànábì wá jáde sí wa. Faqala ya Aba Usaid. So ànábì wá sọ fún ya Aba Usaid, ànábì sọ fún Abu Usaid pé uksuha, lè wọ́ sọ fún obìnrin tó ní ọmọ ọ̀dọ̀, hadina tó ń láha, tọmọdọ̀ yìí ń tẹ́kí rẹ̀, alhadọ́nà, kí náà pé ní hadọ́nà, tóbìnrin tọmọ ọmọbìnrin yìí ń tẹ́kí rẹ̀. Ànábì yẹn sọ fún Abu Usaid pé wọ́n ni olówó sọ fún sí ànábì ò fẹ́ kó mọ̀ ìpa, ànábì ò fẹ́ kọ́ mọ́ tó mú wọn mọ̀ ìpa sọ ti kó lára rẹ̀, tó fi sọ pé tó fi wọ́n sọ fún Abu Usaid gẹ́gẹ́ fún ẹ pé kí lọ́wọ́ sọ fún. Kí ni mùtọ́ bá kọ̀, kí ni alákọ̀ tí bẹ̀rẹ̀ láàrin lọ́wọ́ sọ fún àti mo jẹ́ Malik, ẹni tó jọ ẹni tó jú olówó, ẹni tó sọ pé malikatu, ẹ mọ̀ pípò ṣe múra ló ní agbára kó lásọ sí kó lọ́wọ́ ẹ̀. Kí ni ẹ sọ? Kí ló bí òkúsùhà wọ̀ fún rọ́ọ̀zìkìyàtẹ́yìn? Wọ́n wá ní aṣọ méjì tó yáyì, àá aṣọ méjì tó yáyì, wàlhíkìhà bí ahliha. Wàláì dòktór, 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 bàbá mùdú mẹ́kàsí rí tújú yìí lọ. Bí bàbá mùdú ṣe tú, wàláhì tí Bukhari kọ sí àyí tó wà yáyí, in tó wà yáyí, wàláhì láàzim, wàláhì láàzim, wàláhì láàzim, bí pé wọ́n fi bá nábì ló kọjẹ́ ni. Mùdú fẹ́ràn nábì ni. Ẹ jẹ́ ká dáàbòbò ànábì, ànábì ni ká dáàbòbò. Mùdú ò bú Sahih Bukhari. Kí n sọ pé ọ̀rọ̀ ẹnìkan ò rí bẹ́ẹ̀ kò túmọ̀ sí pé ẹni gẹ́gẹ́ lásọ pé kò jẹ́ nǹkan kan. Ha, nítorí sọ fún yín nù, ẹ̀yin lẹ ti ṣe mistake. Àti wọ́n ti sọ fún yín pé hadith yìí kò dá, ẹ yóò dánù. Ní Muslim náà tó ń takò Bukhari yìí ní sí báyìí, èwo ní kágbà tí Muslim ní sí ẹ̀dẹ́kẹ̀ in tó bá láti sọ pé in tó bá fi lè jó òtítọ́, òtítọ́ kò yí ṣe kò yí. Kí ló fàtà máa fi ń pe má ní pé aláyù ní local Arabiya, má ní láyù, aláyù fi local Arabiya? Kí ló fàtà fi ń lo láyù má ní alikẹ́dì tó látara làwá ni, làwá má ní pé ìltáwà, má ní pé sọ pé làwá, pé làwá nǹkan yẹn bá sọ tó wá gbé tó wá sọ pé ìltàwá, nǹkan yẹn lọ, láyù, láyù, irọ́ wọ́n máa ń lọ ni. Lábẹ́ ń pé láyù ní àlẹ́kẹ́sìbù, irọ́ wọ́n máa ń lọ ni. Tẹ́gbẹ̀ẹ́ mọ̀ pé irọ́ lélẹ́yìí, ẹ bá ìwáyà kan, ànábì wọ́n sọ pé níbi ìwáyà kan wọ́n lánàbí fẹ́ tóstì rẹ̀ ni. Níbi ìwáyà kan ànábì ti fẹ́, níbi ìwáyà kan kò mà nábì. Ah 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 ah, wàláì àwọn yóò ṣe ìṣirò lórí ọ̀rọ̀ yìí, wàláhì làázìm, àwọn yóò ṣe ìṣirò lórí ọ̀rọ̀ yìí. Ká mọ́ gba hadithi, ká sọ pé tó bá díjọ́ ìgbẹ̀rẹ̀ kíyàmà tọ́lọ́ bá bí wá pé èé ṣe tẹ́ sọ pé hadisi yóò sọ hadisi ànábì, ká sọ fọ́lọ́ ọlọ́run o, ọlọ́pàá àríkọ́fẹ́ bí bànábì ló kọjẹ́ ní. Wàláhì làázìm, rízì yẹn ó lè mú yẹn wà lìjẹ́nà. Tó bá sọ pé kí ló dẹ́yìn fi hadithi yẹn rẹ̀ lọ́jọ́ ìgbẹ̀rẹ̀ kíyàmà, wọ́n ti bèèrè lọ́wọ́ pé kí ló fàtàbí fi hadith yẹn rẹ̀ lọ́jọ́ ìgbẹ̀rẹ̀ kíyàmà, ẹ sọ pé torí pé Bukhari ló gba, Bukhari ní kámpà nàbí ló kọjá táwọn al-mustashriquna sí ń lò. Àá, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wallahi al-azim, wallahi al-azim, wallahi al-azim, mùdírù wà lórí òtítọ́. Mùdírù wà lórí òtítọ́.
Mùdírù ló wà lórí títọ́. Ẹ̀sì wá fẹ́ sọ gbogbo àwa, ẹ̀sì fẹ́ sọ ọ́dọ̀ rẹ̀, ẹ̀sì gbogbo ẹ̀sì wọn kọ wá sí mùdírù, ẹ̀sì wọn kọ wá sí mùdírù, ẹ̀sì fẹ́ máa bá wọn lórúkọ jẹ́. Eléyìí òde yóò pè wọn lórúkọ, eléyìí òde yóò pè wọn lórúkọ, eléyìí òde yóò pè wọn lórúkọ. Sí mùdírù nìkan ni? Tó bá fẹ́ jẹ́ èèyàn, wọn náà láàfà náà ló ti kéwú. Lọ máa fi àfà rẹ̀ nísìn, gbogbo yín nísìn ẹ̀ ń dírágì àwọn àfà wa. Ẹ sọ ọmọ mọ́ríkàsì kẹrí tó lọ ń dírágì àwọn àfà sàlàfíà. Wàláì, báwọn ọmọ mọ́ríkàsì bá lè jáde sáwọn ẹ̀yìn àfà sàlàfíà, wàláì ìlú dàrú. Dípò wípé a máa mú ilé ọkọ̀ kan ni, àwọn òsè máa kọrin bú yín tó bá máa kọ. Àwọn ọmọ yóò sì máa kọ tó wa, tó bá láwọn fẹ́ jáde láwọn fẹ́ kọrin bú wa, wàláì àwọn inú sùn o. A máa rìlísì orí lójoojúmọ́ ni. Èmi gẹ́gẹ́ fúnra mi mo lè kọrin 100 láàrin ìjòkó kan tí mo kọ́ tá tí fò mọ́ wá. Kí wá wá àwọn bíi tèmi báwọn bíi márùn-ún tó yá, mú dókítọ̀ yìí, ẹ tírìtì fọ́kọ̀ rẹ̀, mú pọ́fẹ́sọ̀ yìí. Àwọn ọmọ mọ́kásà kí ń jáde sáwọn àfáà yìí, ẹ̀yin lè ń jáde sáwọn àfáà wa, ẹ sì fẹ́ tírìtì látà mùdírù ni. Mùdírù nìkan làfáà táwọn yìí fẹ́ gbọ́. Mùdírù kẹwàá láìfù báyìí, 4 minutes, 4 minutes báyìí báyìí, 4 minutes ago, ẹ ti rí bóyá àwọn bí 1000 tí wò wọn. Àwọn àfáà yẹn kódà kan máa ṣe conference, kódà kan máa lo 2 hours, àwọn tó wò wọ́n kò ju bí 20, ju bí 50 báyìí lọ. Ẹ̀wá wá tẹ́lẹ̀ bà lórúkọ jẹ́ tẹ́ yóò fi dèèyàn. Kò dá o, wàláhì lásìm kò dá. Tó gbogbo tó ṣe mùdírù, Ọlọ́run gbé ìṣẹ̀rẹ̀dé, Ọlọ́run gbé ìṣẹ̀rẹ̀dé fún mùdírù. Mùdírù tí wọ́n á jókòó kalẹ̀. Mùdírù lọ́wọ́ sí lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́, ẹ̀tún wọn lọ́wọ́ àtàkì wọn bí tán wáyé. Ọ̀pọ̀lọpọ̀ ibi òkà báwọn máa fi lè ṣe yín, wallahi láàzí wúkà yẹn tó wúkà báwọn máa fi lè ṣe yín, ẹ ti wà lẹ́lẹ́mí ò ti kú ní, ẹlòmí ò ṣe ní sọ̀rọ̀ Ọlọ́run gan mọ́, ẹlòmí àhán ó ti lọ. Ẹ̀mí ẹwọ ẹ̀mí ìgbà tí mùdírù fi jòkó, tí mùdírù jòkó, tí wọ́n pé mùdírù ń gba dírípù, mùdírù ò ṣe mùrọ́jà, mùdírù ò ṣe mùrọ́jà Qur'an, wọ́n ṣe mùrọ́jà hadithi, wọ́n ṣe mùrọ́jà gbogbo kí ní wọn. Mùdírù wá jòkó ẹ̀mí ìgbà tó fi wọn kọ́mà tí wọ́n ṣe mùrọ́jà rárá, wọ́n sì tún dé lákàí, wọ́n sì tún pé wọ́n sì tún rántí gbogbo tuntun tó ti ṣẹlẹ̀. Ṣé wọ́n lè dó láàrin oṣù kan láì kàtírà kankan? Ó ti gbà gbogbo tó ti kà. Tẹ́fì mọ̀ pé ẹni tọ́lọ́run bá sí lákàndá, ẹni tọ́lọ́run bá fi lè dá, Ọlọ́run ló dá mùdírù bẹ́ẹ̀. Wallahi láfin sọ láfin sọ láfin sọ láfin sọ láfin sọ pé ah, Allahu akbar, habibal malayina rukna safa mudiran limarkazina dhal ula lanta al-imamu taqudul wara bitaw'iyati ad-din da'ba du'a تثقف فينا عقولا بدت وكيت الحمام وشر الردى أطل ربنا للمدير البقاء مع عافية الدين. والله العظيم، والله العظيم، والله العظيم، والله العظيم. Gbogbo yìí tá ń ṣe yìí kò yẹ ń ṣe nítorí pé kálẹ̀ mọ̀ wá, kálẹ̀ mẹ́lẹ̀ yìí, kálẹ̀ mẹ́lẹ̀. Àkíkọ̀ là ń dìfẹ́ndì, àkíkọ̀ là ń dìfẹ́ndì, àkíkọ̀ lélẹ̀, àkíkọ̀ là ń dìfẹ́ndì. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé irọ́ bá ń bẹ lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé irọ́ bá ń bẹ lọ́wọ́ yín, ẹ̀yin là àṣírí yín, Ọlọ́run mú àṣírí síta báyìí pé àwọn onírọ́ rè. Àmọ́ wa ti wa àkíkọ̀ là ń dìfẹ́ndì. So almarkazu daru sa'adatina wa muhibbul markazi qad sa'ida wa habibullahi imamul jundi wa nahnul jundu wa nahnu fida. Wallahi alazim, bá sì máa pariwo mùdírù ní ti dáadáa, a máa pariwo mùdírù ní ti dáadáa ni. Bá sì máa pariwo tó ló máa fọ́ yín, a máa pariwo mùdírù ni. Tó pé ẹnìkan kò ní tẹ́lẹ̀ mùdírù tó sórí bú. Wallahi alazim, mùdírù Ọlọ́run, wallahi alazim, ẹrùnú náà, ẹrùnú náà, ẹ ń bú èèyàn, ẹ sì ń dé èèyàn, ẹ̀yin ń bú èèyàn, ẹ ń bú, ẹ sì ń di èèyàn, ẹ tún yìn, ẹ tún di èèyàn. Ọ̀rọ̀ mùdírù gọ̀rọ̀ wọ́n dàgẹ́ bí ọ̀rọ̀ ànábì ni. Mùdírù ló wúwo jù ní gbogbo ilẹ̀ Yorùbá wọn, kò sẹ́ni tó tó mùdírù. Tọ́gbẹ́tẹ́fẹ́ gbọ́nù, wallahi alazim, kò sẹ́ni tó tó mùdírù. Mùdírù ló tóbi jù ní gbogbo ilẹ̀ Yorùbá wọn. Ẹwà wà tí mùdírù wa dákẹ́, tọ́lọ́wà ní ọya, ọya, mo ti wá, mo ti gbé bí mọ̀lọ́wọ́ wá sí máa ṣe wá. Mùdírù wa dákẹ́, social media wa dákẹ́. Ó wá dàbí pé gbogbo ẹni tẹ́jẹ́ ìjámíà ẹ̀ wúlò, gbogbo ìmọ̀ yóò wúlò. Ha!
Lásìkò prof, doctor, prof, doctor, prof. Ẹ àwárí àláǹfààní kankan tẹ́ ṣe wá lórí social media lẹ́yìn pé tí mo dúbà ti dé báyìí, gbogbo tẹ́ lọ, gbogbo tẹ́ ṣe, ok, ara mọ̀ dúró gẹ́gẹ́ tí mo ṣe tẹ̀bíkù, gbogbo tẹ́ kọ́ ní jámíà, jámíà yóò wúlò. Mùdíwù ká ní sùúrù, mùdíwù ká lọ sinmi, gbogbo social media wá dákẹ́. Àwọn gbogbo àwọn sàlàfíà tí ó wá dákẹ́, gbogbo àwọn sàlàfíà ti kú. Ọba bá ṣe kẹ́, bá ṣe gẹ́ fún bàbá Sheikh Adam Abdullahi Al-Ilory, bàbá mùdíwù Markazi, bàbá fún lẹ́mí.